Ẹ kú dédé wòye o, ẹ̀yin ògo wẹrẹ wa, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ọmọdé àti àgbàlagbà tẹ nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ èdè abínibí Yorùbá. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ẹ ó máa gbádùn wa bí a ti mú ẹ̀kọ́ èdè abínibí Yorùbá lóríṣiríṣi wá fún yín. Lónìí, a ó máa mẹ́nu bà àwọn oúnjẹ tá a ní ní àwùjọ ilẹ̀ Yorùbá, àwọn oúnjẹ aládìídùn wa. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ìkànnì yìí. Hello, children.
Hello, sir.
You are welcome to this special episode on Yoruba language lessons. Today, we shall be looking at the Yoruba recipes, the delicious foods that are common and peculiar with the Yoruba people. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moments. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi o. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Iyán.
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 Iyán is called pounded yam.
Iyán is called pounded yam.
Àmàlà.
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 Àmàlà is known as yam flour meal.
Àmàlà is known as yam flour meal.
Ẹ̀bà.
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 Ẹ̀bà is called farina meal.
Ẹ̀bà is called farina meal.
Àmàlà funfun.
Àmàlà funfun.
Àmàlà funfun is known as cassava yam flour meal.
Àmàlà funfun is known as cassava flour meal.
Ẹ̀kọ gbígbóná.
Ẹ̀kọ gbígbóná.
Ẹ̀kọ gbígbóná
Ẹ̀kọ gbígbóná.
is known as hot corn pap.
Hot corn pap.
Ẹ̀kọ tútù.
Ẹ̀kọ tútù.
Ẹ̀kọ tútù.
Ẹ̀kọ tútù.
Ẹ̀kọ tútù is known as cold corn pap.
Ẹ̀kọ tútù is known as cold corn pap.
Fùfú.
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 Fùfú is called cassava yam meal.
Cassava yam meal.
Túwó.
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 Túwó is called maize flour cereal.
Túwó is called maize flour cereal.
Ọkà.
Ọkà.
Àlìkámà.
Àlìkámà.
Ọkà àlìkámà.
Ọkà àlìkámà.
Ọkà àlìkámà.
Ọkà àlìkámà.
Ọkà àlìkámà is known as wheat meal.
Ọkà àlìkámà is known as wheat meal.
Wheat meal.
Wheat meal.
Ọkà bàbà.
Ọkà bàbà.
Ọkà bàbà gbígbóná.
Ọkà bàbà gbígbóná.
Ọkà bàbà gbígbóná is called hot guinea corn pap. Ẹ̀wà sísè.
Ẹ̀wà sísè.
Ẹ̀wà sísè.
Ẹ̀wà sísè.
Ẹ̀wà sísè is known as cooked bean.
Ẹ̀wà sísè is known as cooked beans.
Ìrẹsì sísè.
Ìrẹsì sísè.
Ìrẹsì sísè.
Ìrẹsì sísè.
Ìrẹsì sísè is called white rice meal.
Ìrẹsì sísè is called white rice meal.
Dòdò.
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 Dòdò is known as fried plantain.
Dòdò. Dòdò is known as fried plantain.
Dùndú.
Dùndú.
Dùndú is known as fried yam.
Dùndú is known as fried yam.
Àsáró.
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 Àsáró is called porridge.
Àsáró is called porridge.
Iṣu sísè.
Iṣu sísè.
Iṣu sísè
Iṣu sísè.
is called cooked yam.
Iṣu sísè is called cooked yam.
Ọ̀dùnkún sísè.
Ọ̀dùnkún sísè.
Ọ̀dùnkún sísè is called cooked potato.
Ọ̀dùnkún sísè is called cooked potato.
Ọ̀dùnkún díndín.
Ọ̀dùnkún díndín.
Ọ̀dùnkún díndín.
Ọ̀dùnkún díndín.
Ọ̀dùnkún díndín is called fried potato.
Ọ̀dùnkún díndín is called fried potato.
Ìrẹsì ọ̀fadà.
Ìrẹsì ọ̀fadà.
Ìrẹsì ọ̀fadà
Ìrẹsì ọ̀fadà
is known as natural rice.
Is known as natural rice.
Natural rice.
Natural rice.
Ìrẹsì aláta.
Ìrẹsì aláta.
Ìrẹsì aláta.
Ìrẹsì aláta.
Ìrẹsì aláta is jollof rice.
Ìrẹsì aláta is jollof rice.
Ìrẹsì díndín
Ìrẹsì díndín
is known as fried rice.
Is known as fried rice.
Ọ̀gẹ̀dẹ̀ díndín.
Ọ̀gẹ̀dẹ̀ díndín.
Ọ̀gẹ̀dẹ̀ díndín.
Ọ̀gẹ̀dẹ̀ díndín.
Ọ̀gẹ̀dẹ̀ díndín.
Ọ̀gẹ̀dẹ̀ díndín.
Ọ̀gẹ̀dẹ̀ díndín is called fried ripe plantain.
Ọ̀gẹ̀dẹ̀ díndín is called fried ripe plantain.
Àkàrà.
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 Àkàrà is known as pastry beans pudding. Moi moi.
Mọ́ínmọ́ín.
Moi moi.
Mọ́ínmọ́ín.
Moi moi is called steamed beans pudding.
Mọ́ínmọ́ín is called steamed beans pudding.
Ọ̀gẹ̀dẹ̀ sísè.
Ọ̀gẹ̀dẹ̀ sísè.
Ọ̀gẹ̀dẹ̀ sísè.
Ọ̀gẹ̀dẹ̀ sísè.
Ọ̀gẹ̀dẹ̀ sísè is known as boiled ripe plantain. Àmàlà ọ̀gẹ̀dẹ̀.
Àmàlà ọ̀gẹ̀dẹ̀.
Àmàlà ọ̀gẹ̀dẹ̀.
Àmàlà ọ̀gẹ̀dẹ̀.
Àmàlà ọ̀gẹ̀dẹ̀ is unripe plantain flour meal.
Àmàlà ọ̀gẹ̀dẹ̀ is unripe plantain flour meal.
The delicious foods are numerous, as I've told you, but we have been able to bring to you some of them. We also show you their images. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.